Ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé o, àyè ọpẹ́ padà yọ. Lórí ọlọ́jọ́ ìbí, àyè ọpẹ́ yọ. Lórí ọba gold, àyè ọpẹ́ yọ. Lórí ara, lórí ẹbí, àyè ọpẹ́ yọ o. Ẹ ṣé o, àyè ọpẹ́ ó padà yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ o. Ẹ ṣé o, àyè ọpẹ́ padà yọ. Ó padà yọ. Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ń ríran, ìwọ ni kọ́kọ́rọ́ tí mo fi ń ṣílẹ̀kùn, ìwọ lórin tí mo ń kọ. Iná ayé ẹ ò jẹ́ ojú mi, kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀ mo ríra bàbá, Ọlọ́run mi. Ọlọ́run mi, Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ń ríran, ìwọ ni kọ́kọ́rọ́ tí mo fi ń ṣílẹ̀kùn, ìwọ lórin tí mo ń kọ. Ẹ sọ̀rọ̀ sókè. Iná ayé ẹ ò jẹ́ ojú mi, kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀ mo yíra bàbá, Ọlọ́run mi. Bàbá mi, òun ṣá ní bàbá tó tó bàbá láàyè rẹ̀. Bàbá ayé kí ló lè ṣe fún ẹ? Òun ṣá ní iye ayérayé, òun ṣá lọ́lọ́run rẹ̀, òun ló tó bàbá fún ẹ. Bàbá mi dákun jọ̀wọ́ má fi í sílẹ̀ o. Ọlọ́run mi, Ọlọ́run mi, Ọlọ́run, ìwọ lójú tí mo fi ń ríran, ìwọ ni kọ́kọ́rọ́ tí mo fi ń ṣílẹ̀kùn, ìwọ lórin tí mo ń kọ́. Ẹ sọ̀rọ̀ sókè. Iná ayé ẹ ò jẹ́ ojú mi, kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀ mo yíra bàbá, Ọlọ́run mi. Ọlọ́jọ́ ìbí máa wọlé o, máa wọlé o. Ọlọ́jọ́ ìbí máa wọlé sẹ́, máa wọlé o. Ẹni apètè gbèrò pé kó lè dìde. Ó kọ́lé alárinrin, ó jọta lójú, ó tún fọ́ wọn lẹ́nu. Ọba gold ó ti ṣọdún èní, wá tún ṣọdún mìíràn. Lọ́lá Ọlọ́run, lọ́lá Elédùmarè ọba. Ó yá ọba gold bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó kó pakuru mọ́. Ó yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ jíjó mi àtúnbí akọrin ọba. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó kó pakuru mọ́. Alóyin lòun ló gbérédé kó jẹ́ pakuru mọ́. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó kó pakuru mọ́. Òní ti yẹ ọ́ orí ẹlẹ́gàn ló bàjẹ́. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó kó pakuru mọ́. Ó kú wá sẹ̀yìndé ìyẹn màmá rere tó lọ. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó kó pakuru mọ́. Abiyamọ tòwó tán kọlọ́run tẹ sáfẹ́fẹ́ rẹ̀. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó kó pakuru mọ́. Ó ti gbẹ̀yìn arúgbó ilé ọmọ àgbẹ̀yìn rẹ̀. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó kó pakuru mọ́. Bámi kí Mali of Cairo ọlọ́lá mo bá ròde. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó kó pakuru mọ́. Ṣètọ́jú Dwayne àti Tajudeen. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó kó pakuru mọ́. Àwọn ọ̀rẹ́ mi tí mo bá ròde o. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó kó pakuru mọ́. Àwọn ọ̀rẹ́ mi látàyé alálùmọ́lẹ̀ o. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó kó pakuru mọ́. Bámi kí the Prince àti Sunny Pa. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó kó pakuru mọ́. Figoti àti Barista sẹ́. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó kó pakuru mọ́. Bámi kí aya rẹ̀ níní ọ̀la. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó kó pakuru mọ́. Ṣètọ́jú Lovett, daughter of mercy o. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó kó pakuru mọ́. King Temi best mi, bàbá ìgbé náà kọ́. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó kó pakuru mọ́. Ọ̀ṣọ́mọ tí mo mọ̀ tí mo bá ròde o. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó kó pakuru mọ́. All over wáyé ṣeun mi kẹ́ ò gbẹ̀yìn o. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó.
Kó pakuru mọ́. Ṣètọ́jú kò láìnà mi àti sósólòtò. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó kó pakuru mọ́. Yahoo bàtà ń bẹ́ níbẹ̀ o pẹ̀lú Fẹ́mi Jí. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó